Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ ká tún fetí sílẹ̀ sí ìròyìn mìíràn tá a tún mú wá fún wa lónìí. Igbákejì gómìnà àti APC ní Ọ̀yọ́ kò lè jí ipò tí kò tọ́ sí wọn, tètè kọ̀wé fipò sílẹ̀ bí bẹ́ẹ̀ kọ́, PDP ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ẹ̀ka ìpínlẹ̀ ti ṣèkìlọ̀ fún igbákejì gómìnà ìpínlẹ̀ náà, Rafiu Ọláníyan, láti tètè kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Èyí kò ṣẹ̀yìn ìkéde Ọláníyan ní ọjọ́ Àìkú wípé òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ àti pé òun ti kó ẹ̀kọ́ òun tó ẹgbẹ́ òṣèlú APC nítorí ó dàbí wípé ọ̀dọ̀ wọn ni ọbẹ̀ wà. Lẹ́yìn tí Ọláníyan kéde wípé òun ti fi ẹgbẹ́ PDP sílẹ̀, ó ní òun sì ní igbákejì gómìnà Ṣèyí Mákindè nítorí kò sí ibi kankan tó wà nínú ìwé òfin Nàìjíríà wípé gómìnà àti igbákejì rẹ̀ gbọ́dọ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà. Agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP Hakeem Ọlátúnjì nínú àtẹ̀jáde kan tó fi lédè lórí ọ̀rọ̀ tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ. Ọlátúnjì ní ó pọn dandan fún Rafiu Ọláníyan kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nítorí òun ló finúfẹ́dọ̀ fi ẹgbẹ́ àwọn sílẹ̀. Ọlátúnjì ní ẹgbẹ́ òṣèlú PDP kò ní í fààyè gba Ọláníyan àti ẹgbẹ́ òṣèlú tuntun tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ láti jí ohun tí kì í ṣe tiwọn nítorí ẹgbẹ́ òṣèlú APC kọ́ ni àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ dìbò fún lọ́dún 2019. Ó ní ó jẹ́ ohun ìyàlẹ́nu ńlá gbáà wípé lẹ́yìn tí Ọláníyan ti kéde wípé òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, òun sì ní igbákejì gómìnà. Agbẹnusọ PDP ní irú ìkéde yìí ṣàfihàn ìwà ìmọ̀tara-ẹni-nìkan àti fífẹ́ẹ́ fi ọwọ́ ńlá gbá àwọn ará ìlú tó dìbò fún lójú. Bákan náà ló fi kún un pé gbogbo ìgbìyànjú àwọn adarí ẹgbẹ́ ní ìpínlẹ̀ náà àti látòkè láti parí gbogbo aáwọ̀ tó wáyé èyí tó ṣokùnfà kíkúrò nínú ẹgbẹ́ ló já sí pàbó. PDP ní kò yẹ kí Ọláníyan máa ṣe bíi ẹni wípé òun kò mọ ohun tó kàn láti nígbà tó ti fi ẹgbẹ́ tó gbé òun àti gómìnà Ṣèyí Mákindè wọlé lábẹ́ tíkẹ́ẹ̀tì kan náà tó bá jẹ́ wípé lóòótọ́ ni orúkọ ọmọlúàbí tó máa ń pe ara rẹ̀ ló jẹ́ lóòótọ́. Ó fi kún un pé lóòótọ́ ni ìwé òfin Nàìjíríà fi ààyè gba ẹnikẹ́ni láti ṣe ẹgbẹ́ tó wù ú, àmọ́ ó yẹ kí Ọláníyan mọ̀ wípé tó bá jẹ́ pé ó díje ní òun nìkan ló ní irú àǹfààní bẹ́ẹ̀. Kì í ṣe ẹgbẹ́ òṣèlú PDP tàbí APC ni àwọn èèyàn dìbò fún ní ọdún 2019, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n dìbò fún. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ ni àwọn èèyàn máa ń dìbò fún kì í ṣe ènìyàn, tó bá jẹ́ wípé ènìyàn ni, Ọláníyan sì lè ní àǹfààní láti kúrò nínú ẹgbẹ́ kan bọ́ sí òmíràn kó sì máa bá ipò rẹ̀ lọ.
Ohun tá a fẹ́ lọ́wọ́ Ọláníyan kò ju pé kó fi ipò rẹ̀ sílẹ̀ lọ, àmọ́ tí kò bá ṣe bẹ́ẹ̀, a ṣetán láti gbà á lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ìlànà òfin. Ọlátúnjì ní ìgbésẹ̀ Ọláníyan kò tu irun kankan lára ẹgbẹ́ òṣèlú PDP nítorí àwọn gbàgbọ́ wípé tí Ṣèyí Mákindè ni àwọn èèyàn ìpínlẹ̀ náà ń ṣe nítorí gbogbo ètò tó ṣe fún àwọn ará ìlú. Ìròyìn náà kò jù báyìí lọ nínú iléeṣẹ́ wa Gbankanbi TV Station. A ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa bí Ọláníyan ṣe fi ipò ẹgbẹ́ sílẹ̀ bọ́ sí ẹgbẹ́ ibòmíràn. Ẹ ṣé púpọ̀ fún ẹ̀yin tẹ́ ń tẹ́tí gbọ́ wa nílé lóko lọ́nà odò wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ẹ má sì ṣe jẹ́ ká gbàgbé láti subscribe sórí Gbankanbi TV Station. Ó dàbọ̀.